Máa ń ṣàwa Yorùbá.
Àbí ẹni tí ò lọ́pọlọ, ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Agbára yìí ó pọ̀jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká fùwà eré, ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. Àwọn bàbá wa tó ṣàna, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí, kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní lórí ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Kí ni máa ń ṣe àwa Yorùbá tá a fi ń wà bí ẹni tí ò gbọ́n? Ọjọ́ wo la tó fẹ́ gbọ́n? Ọjọ́ wo la tó fẹ́ já nǹkan kunra? A sọ̀rọ̀ nípa ohun tí àwọn ẹ̀yà Ìgbò ṣe tàbí nǹkan tí olórí àwọn ẹ̀yà Ìgbò sọ. Now, expectation wa ni pé ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jakunra, ó yẹ kí majority àwọn èèyàn ti dìde, ó yẹ kí àwọn àgbààgbà Yorùbá ó ti bínú, ó yẹ káwọn àgbààgbà Yorùbá ó ti sọ̀rọ̀. Ntọ́wá jẹ̀dùn ọkàn tó já mi láyà, tó bà mí nínú jẹ́, ó ní pé ó ti túmọ̀ sí pé kò sí àgbà nílùú nílẹ̀ Yorùbá mọ́. Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní àgbà ò sí, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ìdí tí ò fi sáwọn àgbà mọ́ leléyìí: àwọn àgbà tí wọ́n dàbí àgbà, wọ́n ti jẹ́ dòdò, ẹnu wọn ò sòdodo mọ́. That means àwọn tó yẹ ká pè lágbà, ọ̀tẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe, tánàdí Yorùbá ni wọ́n ń ṣe, ọ̀tá Yorùbá ni wọ́n, elénìní wa ni wọ́n jẹ́. Because tẹ bá fẹ́ mention àgbàlagbà yàtọ̀ sí bàbá wa Professor Wọlé Ṣóyínká, ẹ fẹ́ dárúkọ Olúṣẹ́gun Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́, but nídàkejì, ìdí ni pé bàbá yóò fi nǹkan kan, kò fi ibì kankan gba ti ìran Yorùbá. Kò sí ntọ́kọ Ọbásanjọ́ pẹ̀lú ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Kò sí ntọ́kan bàbá ẹbọra òwú nípa ìlọsíwájú ìran Yorùbá. Gbogbo ohun tí wọ́n ń ṣe pátápátá, against ìran Yorùbá ni. That is one. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá tún sọ̀rọ̀ nípa Yorùbá, nípa àwọn àṣìwájú Yorùbá, lẹ́ẹ̀bá tún máa sọ̀rọ̀, ẹ bá tún máa dárúkọ Pa Ayọ̀ Adébánjọ. Unfortunately, bàbá yìí náà ò sí fúnra Yorùbá. Ọ̀tẹ̀ ìran Yorùbá ni wọ́n ń dì látilẹ̀, tánàdí ìran Yorùbá ni wọ́n ń ṣe látilẹ̀. Ṣùgbọ́n ewu tí ń bọ̀ dẹ̀dẹ̀, ewu tí ń rọ̀ dẹ̀dẹ̀ yìí, ṣé tó bá dé, ọlọ́mọ ọmọọmọ, ṣé tó bá dé, kò ní kan jẹ́jẹ́ mo jókòó mi, ṣé tó bá dé, gbogbo àwa tá à ń sọ̀tẹ̀ ara wa yìí, tá à ń ṣe tánàdí ara wa, tá à ń búra wa yìí, ọmọ Yorùbá tí wọ́n rán sọ́mọ Yorùbá lórí íńtánẹ́ẹ̀tì, lórí social media, àbọ̀mọ Yorùbá tí ń bínú ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ láì nídìí kankan pàtó, nítorí ìkórìíra ọkàn, nítorí àìfẹ́ràn ọmọlàkejì, nítorí pé ọmọlàkejì wọn ń gòkè, nítorí pé ọmọlàkejì wọn ń ní tẹ̀síwájú. Ọ̀pọ̀ nínú wa kàn ń bínú ara wa lásán láì nídìí. Ẹni tí wọ́n ń bínú ẹ̀ ò tún ní tó wọn o, still Yorùbá tún máa bínú ẹ̀. Ìyẹn ló wá pé àwa èèyàn kọ̀ọ̀kan sí àjọ tó nírọ̀nà. Emmanuel Iwuanyanwu ó pèdè kan lọ́jọ́ Sátidé níbi tó ti pe ìran Yorùbá ní political rascals. Àtòrínú ọmọ Yorùbá tó tún ń tú fún mi, ó ní mi ò gbé ìbò ni, ó ní rascals ń mìíràn alágídí.
Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé. Ibi tí wọ́n yọ máa lè dé ń tiẹ̀ ló tún dé yẹn. Ibi tẹ́mi yọ ọmọ ọkọ dé ń tèmi lèmi gbé gbà. Bọ́ bá dẹ̀jọ́ máa lè lèmi náà yà tí mo gbé gbà bẹ̀, so shall it be. Now, èèyàn sọ wípé Yorùbás are just political rascals and we will handle them. Màá ka statement yẹ, fídíò lẹ́wọ̀, màá kà á, màá highlight àwọn nǹkan kan bẹ́ẹ̀. That is number one. And secondly, màá wá sọ reason tó fi mú point yẹn jáde. Thirdly, màá wá sọ ewu tí ń rọ̀ dẹ̀dẹ̀ fúnra Yorùbá, ewu tí ń bọ̀. Ní mo fi sọ wípé Nwanyanwu statement, a plan, not a threat. Lẹ́yìn ẹ̀ ni màá wá fún yín ní food of thought. Ètò alẹ́ yìí ó máa kún sọ́sọ́ bíi atare tí kìí di tiẹ̀ láàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko káàbọ̀ sórí ètò yìí. Kí n máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe ń wọlé pé eléyìí gbàrà ọ̀tọ̀ wá. Orí YouTube la ti ń ṣe bẹ́ẹ̀ ni, ó nídìí pàtàkì. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube, the same thing náà ni. Yorùbá nígbà fún múrílẹ̀ ńgbà fún gbàdà lóko, ọmọ oko tí ń sunkún búrẹ́dì kó náà ó fèsì ránṣẹ́ lé. Because of àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n nífẹ̀ẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko dénúdénú, tí wọ́n mọ̀ wípé especially àwa tó jẹ́ aládàáni kì í ní salary nínú. Bẹ́ẹ̀ ni, bí kì í bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run àti gbèsè jíjẹ́, bí ká gba loan ká tọrùn bọ́ gbèsè ńlẹ̀yàn fi ń ní lọ síwájú. Yorùbá ní ẹni tí ọ̀mẹ́kún sun, tí ọ̀mẹ̀rínrín kó tó lè rólóore yọ̀pẹ̀. Ẹni tí ọ̀rajà àwìn, tí ọ̀tajà àwìn kó tó lè lọ síwájú yóò ní bákan tilẹ̀ rí. So now, tẹ́ ẹ bá wo ìsàlẹ̀ ibi tẹ́ ẹ ti ń wò mí yìí, ẹ máa rí dollar mark kan sàlẹ̀ lélẹ̀ tó túmọ̀ sí pé tẹ́ ẹ bá click lórí ẹ̀, wọ́n máa sọ fún yín pé kẹ́ ẹ ra sticker fún mi. Yà sticker yẹn pọ́kú lówó ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dà nípò bẹ̀rẹ̀ láti ₦800, ₦1,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dé ₦10,000. Ẹ̀yin náà lè ṣèrànlọ́wọ́, ẹ lè support at least yọ̀mọ̀ ká àmọ́ repo, àmọ́ ra diesel, àmọ́ ra data. Apá òfin ní lè kún wa because ìtanilólobó ń gbà míì a máa jẹ́ kí ewu ó fòyàn dá, a máa jẹ́ kí ewu ó fo ẹni tá a fẹ́ràn, ará ilé ẹni, ọmọ ẹni, aya ẹni, ọkọ ẹni, a máa jẹ́ kí ewu ó fò wọ́n dá ń gbà kọ̀ọ̀kan, torí pé táwọn ọmọ làwa ṣe tán láti sọ fún wọn kí wọ́n lè súnra kì, kí wọ́n lè pẹ́ náà rìn, kí wọ́n lè sọ nǹkan ṣe. Because Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní a kì í dàgbà sí ní tá a bá mọ̀. Màá play ọ̀rọ̀ Nnamdi Kanu níbi tí mo ti máa pe àwọn olùdásílẹ̀ ìjọ Pentecostals tọ́jọ́ ọmọ Yorùbá ní òpònú ayírádà aláìníláàkàyè amọ̀kùnmẹ́kọ. Rìdíìmù ni o, Winners ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tọ́jọ́ ọmọ Yorùbá ló dá wọn lẹ̀, tí gbogbo wọn tẹ̀lé Peter Obi blindly, tí gbogbo wọn against Yorùbá blindly, tí gbogbo wọn lẹ́nu láti sọ pé Bọ́lá Ahmed Tinubu ti dàgbà blindly, láì mọ nǹkan tí ń lọ, láti kó ọ̀rọ̀ jọ, láti kó èrò jọ. Màá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún ọ lónìí tó fi mọ̀ wípé àwọn tí wọ́n pera wọn ìránṣẹ́ Ọlọ́run yìí, wọn ò fẹ́ràn rẹ, wọn ò fẹ́ràn mi. That is àwọn Pentecostal leaders, bíṣọ̀bù ni o, general overseer ni o, pastor ni o, tí wọ́n gùn lé, tí wọ́n ń tán tako, tí wọ́n against, tó jẹ́ pé torí ẹ Muslim Muslim ticket ni wọ́n fi kó sí wọn lọ́pọlọ, tí wọ́n táwọn náà fi ń twist ọpọlọ àwọn ọmọ ìjọ wọn. Wọ́n máa gbọ́rọ̀ lẹ́nu Nnamdi Kanu, wọ́n á dẹ̀ rí àṣìṣe ńlá tí wọ́n ṣe. Then You will now know, you will now agree with me pé Igbo ni Igbo ọmọ jẹ́, they will never change. And tonight I will tell you their antics. Ọ̀nà tí wọ́n ń gbà, ọgbọ́n tí wọ́n ń dá, ète àti rìgímọ̀ tí wọ́n ń pa, tí wọ́n fi ń tìran Yorùbá sí ẹ̀yìn igbó. My dear brothers and sisters, ìran Yorùbá ń ló fóúnjẹ sẹ́nu ẹ̀yà Ìgbò ní Lagos State nìkan kọ́, nílẹ̀ Yorùbá, because àwa ni biggest customers wọn, àwa là ń patronize wọn, àwa là ń rajà tí wọ́n ń tà. Ìyẹn kọ́ o, òǹtajà tó ń rajà nìyẹn o. Arajà lọ́ wọn, àsanwó fún wọn, benefit ibẹ̀ láàyè ọ̀tọ̀ ni. Àwa la sọ wọ́n di ọlọ́rọ̀ tí wọ́n wá ń lo owó yẹn lé wa lórí negatively. Ó dùn mí, mi rà mí mú fídíò kan jáde níbi tọ́mọ Yíbò kan ti ń sọ wípé àwọn máa ra property àwa Yorùbá, pé àwa tó jẹ́ pé ìṣẹ́ ń ṣẹ́ wa, àwọn ra property wa, àwọn lè rà wá pa pàjẹ́. Ilẹ̀ Yorùbá wọn ti make owó, majority wọn tó náwó lavishly, iṣẹ́ èrú, jìbìtì lílù, ìlọ́nilọ́wọ́gbà òní wọ́n fi kọ́rọ̀ jọ. Well, Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní àbúrò ẹ lówó onífàyàwọ́, kí ló dé tí wọ́n fẹ̀yìn fà? Bó tiẹ̀ jẹ́ pé ìran Yorùbá fẹ́ràn ìwọ ọmọlúàbí, my dear brothers and sisters, àsìkò ìwọ ọmọlúàbí kọ́ leléyìí. Ẹ jẹ́ á gbé ìwọ ọmọlúàbí tì sí ẹ̀gbẹ́ kan. Yes, ìwọ ọmọlúàbí tá a ṣe títí tí wọ́n fi wọ̀ wá láàrin, tí wọ́n fi kó sí wa láàrin, tí wọ́n wá mọ òdì yí wa ká. Ẹ̀yin daddy àti mummy tẹ́jọ́ ọmọ Yorùbá, kí lè ròǹgbà yín lórí ilẹ̀ Yorùbá? Ọkàn yín ti balẹ̀ jù, ẹ fẹ̀yìntì, ẹ ń sinmi. Kọ́lọ̀ wọn bá ń dá bàbá wa Òjó Adé sí, ó ní Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì kò sinmi, Kristẹni ló ń sinmi. Ó ní gbàgbọ́ ò ẹ̀dí ìyàmúre, ọ̀tá wa kò tí ì sinmi. Ilé ìtawà yí padà sí yínmírín ò sinmi, Yorùbá ló ń sinmi. Yínmírín ò sinmi, Yorùbá ló ń sinmi. Ẹ̀yin Yorùbá ò ẹ̀dí àmúre, ọ̀tá yín kò tí ì sinmi. Bàbá tẹ̀síwájú, bógun bá ń gbóná girigiri ò ẹ gbọ́, àwọn ọmọ ogun ayé wọn ò jẹ́ dábàá àti sinmi ò rárá ni, torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni. Àwọn tó bá ti rẹ̀ lákòókò yí ara mi, bí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o, àìròtẹ́lẹ̀ lọ́tà ń dún lórí wọn. Èyí wá mú mi rántí wọlé kékeré nínú Bíbélì nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ó sinmi lákòókò tí kò yẹ kó sinmi ni. Ńbẹ́ ni wòlíì àgbà èké bá dé bá, ó sì tán jẹ́ o, ó musẹ̀ sọlọ́run. Èyí wá mú kó kúkú ẹ̀sìn ara mi o, kìnìún wá fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. To the best of my knowledge, mo mọ̀ wípé ò ní wo lyrics orin yẹn, bóyá tọ̀dọ̀ mi ò bá ti daddy mi Òjó Adému, àwọn bàbá yẹn ti kọrin sẹ́yìn. Wọ́dìn síbẹ̀ ní kò ṣàmúlò. Ìran Yorùbá ń sinmi, kìnìún dẹ̀ ń pagbo yí wọn ká. Ọ̀rọ̀ pé èèyàn kórìíra ẹ̀yà kan lélẹ̀, reality lèmi Àkàndá ọ̀bọ̀ sọ. Ó lè má nítumọ̀ lójú ẹni sìn, ṣùgbọ́n nígbà tí kinní yẹn bá dé, ọmọ rántí pé mo sọ ẹ̀pà ò wá ní bóró mọ́. Tòyírí yóò ti dàtẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Yóò wá di medicine after death. Tẹ́ etí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Now, before then, èròǹgbà mi ni pé bá a ṣe gbọ́rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni yóò ti fẹ̀hónú hàn tí wọ́n ó ti sọ̀rọ̀ láti tako ọ̀rọ̀ tí Nwanyanwu sọ.
Nwanyanwu sọ̀rọ̀ pẹ̀lú confident. Mò ń bọ̀ wá ṣàlàyé nǹkan tó sọ fún ọ, then ìgbésẹ̀ tí wọ́n ti gbé, ìdánilójú tó ti ní kó tó sọ̀rọ̀ statement bẹ́ẹ̀ jáde, àti nǹkan tó ń try láti instigate. Don't touch the dial. Ẹ bá ń try láti share ẹ̀ fáwọn èèyàn mi. Ẹ ó dàbí ẹni pé láti bí ọdún bíi 3 sẹ́yìn, ìgbà àkọ́kọ́ ní tí mo máa ṣe program lórí YouTube. Orí Facebook náà ti máa expect mi. Ẹ̀yin tẹ́ ẹ bá ẹ̀sẹ̀ ń wọlé láti Facebook, mò ń bẹ̀ yín, ẹ bá ń share ẹ̀ fáwọn ọmọ ìyá wa. Yorùbá need láti gbé ìgbésẹ̀ akin and kò dá, kò lè sábà sẹ́ni tó lè sòótọ́ ọ̀rọ̀ bí àwa kọ̀ọ̀kan tá a mind láti sọ. So nínú gbogbo àwọn tó yẹ ká sọ̀rọ̀, tó yẹ ká sọ̀rọ̀, kí lorúkọ ẹ̀, Yorùbá Council Worldwide nìkan ni mo rí press release wọn. Tó bá jẹ́ ilẹ̀ Yíbò wọn ṣe sí, tó bá jẹ́ àwọn ẹ̀yà Ìgbò wọn ṣe sí, ẹ ti rí Eze Ndigbo, ẹ ti rí Ohanaeze tí wọ́n ti dìde, ẹ ti rí different categories of group tó jẹ́ ti Ìgbò tí wọ́n ti dìde, tí wọ́n ti mọ against kan tẹ̀ ń sọ. Now, mò ń bọ̀ wá play video Nnamdi Kanu fún ọ, ṣùgbọ́n jẹ́ kí n ka nǹkan tí àwọn Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, lábẹ́ ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, my very good brother, nǹkan fi pé àkórí ẹ̀ ní "Red Alert: The Seditious Call for War by Chief Emmanuel Iwuanyanwu and Others Inflammatory Statements." Wọ́n ní the Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, being the apex Yorùbá indigenous organization, laconically frowned at the ill-motivated and criminally seditious comments made by the chairman of the Ohanaeze Ndigbo Council of Elders, Chief Emmanuel Iwuanyanwu, deliberately calculated at ridiculing the Yoruba race. We are inundated with cause and concern on the part of his statement, especially when he exclaimed and threatened to deal with us Yoruba in their usual manner. Inevitably, by the singular pervasive evil acts, we are suspicious of a repetition of another EndSARS scenario that left behind tales of woes, deaths, massive destructions of lives and properties. Regrettably, we have come to a conclusion that this statement is a directive for commencement of brutal genocidal acts of ethnic cleansing in Lagos State and, by extension, other parts of Yoruba land at large in Nigeria. Chief Iwuanyanwu deliberately made this spurious and devilish comment ridiculing the Yoruba race in Awka, Anambra State last Saturday at the celebration of the one-year anniversary of Professor Charles Soludo as the executive governor of Anambra State. While we are aghast to note with full knowledge of Chief Iwuanyanwu's discreet ploy to cause ethnic tensions and unabated attrition by hiding under a decoy of condemning individuals fueling ethnic battling in Lagos State, where he described we Yorubas as political rascals. However, as usual, Chief Iwuanyanwu pretentiously said there was no war between the Igbo and the Yoruba in the state. However, he was fully aware of the age-long evil machinations to invade and grab the political power base on Yoruba land, Lagos State. Iwuanyanwu ní kò sí ìjà láàrin Yorùbá àti Igbo. Ọgbọ́n ẹ̀tàn ni o. Bí wọ́n ṣe máa ń tàn wá, pàrọwà sí wa nínú, táwa náà dẹ̀gọ̀, táwa náà kì í pẹ́ ju àwa sílẹ̀ pé kò bá wa jàjàre, gbogbo nǹkan la ti máa ń gbé ní líle. Òpònú Yorùbá nìkan ló lè sọ bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí. We witnessed round of spiral attacks from the Igbos residing and trading in Lagos with false ideological claims of Lagos is a no man's land. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn Yorùbá kó tó sá mi, kó tó di pé màá gbàgbé, mo fi fẹ́ sáré sáré sọ̀rọ̀ yìí. Kíran Yorùbá wà very very careful because àwọn ẹ̀yà Ìgbò yìí, Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n lè máa kíná bọ ìsọ̀ ara wọn, kíná bọ ṣọ́ọ̀bù ara wọn láti fa ìjàngbọ̀n, láti sọ pé Yorùbá ló wá dáná sun ọ̀dọ̀ àwọn. Ṣé ẹ gbọ́ pé wọ́n lọ attack ọ́fíìsì All Progressives Congress l'Ékòó, níbi tí wọ́n ti gbẹ̀mí èèyàn bíi méjì mẹ́ta, tán ti bà gbogbo mọ́tò wọn jẹ́, bà gbogbo nǹkan wọn jẹ́? Okay, the media was awash with serial deadly venomous comments by some Igbo kinsmen to burn down Lagos, especially as recently made by the Labour Party gubernatorial candidate in Lagos State, Mr. Patrick Rhodes-Vivour, aftermath of the 18th March gubernatorial elections. We hereby reiterate unequivocally in strict terms in same vein to condemn in its entirety the obnoxious claims by another Igbo clan, Chief Ezeibe, whose illicitly audacious comment not recognizing the president-elect is tantamount to treasonable felony. The worst of this relish of evil ploy to destabilizing and causing civil war in Nigeria is the recent statements at various points in time made before and after the elections by the duo of Mr. Peter Obi, Labour Party presidential candidate. Most dangerously treasonable comment made on a live broadcast on Channels TV by the vice presidential candidate of the Labour Party, this Honorable Yusuf Datti Baba Ahmed, criminal statement of threatening the symbol of authority and sitting president of Nigeria, retired Major General Muhammadu Buhari, not to democratically transit and peacefully hand over power to Asiwaju Bola Ahmed Tinubu, the 16th newly elected president of the Federal Republic of Nigeria, on May 29, 2023, while intentionally calling on the Chief Justice of Nigeria not to equally administer oath of office, with a caveat that if the swearing in goes on unstopped, will amount to be situation of a complete act of military coup d'etat and forceful take over of power capable of ending Nigeria's democracy, while they have equally mobilized unsuspecting Nigerians to cause premeditated riots and protests during being at the tribunal court sub judice. Undoubtedly, the 2023 general elections conducted by the Independent National Electoral Commission, INEC, is legitimate, free, fair and credible electioneering process despite its little human errors and technical hitches, wherein Labour Party scored over 6 million votes, which conspicuously delivered senators and reps elect member waiting to be sworn in at the 10th Assembly, only to turn around to castigate and condemn the whole process because they, LP, came out distant third after PDP's candidate and former Vice President of Nigeria, Alhaji Atiku Abubakar. It is on record as we write, there has never been any contradictory media report of any discordance, differences, nor discrepancy as at date on all uploaded polling unit results by INEC via IREV portal, despite not immediately uploaded on the 25th February 2023 due to deliberate attempted cyber attacks by hackers, but ultimately INEC fulfilled her statutory mandates. These are all grand plans to realize the earlier intel issue recently by the DSS that some political disgruntled elements are hell-bent, scheming and working assiduously day and night to truncate our hard-earned democracy abruptly. We equally note with utter dismay that Chief Iwuanyanwu said Igbos are in Nigeria, Lagos, and have invested in Nigeria. Our investments are so much, we are not going to take the pressure of people telling us to go. We are not going anywhere. The statement is absolutely ridiculous, misleading, deceitful, crude, absurd, and vague, as if it is only Igbo investors we have in Lagos and Nigeria, whereas they Igbos are enjoying economic prosperity undeterred without any form of interference, while the government and the good people of Lagos State accommodated Igbos and other tribes from all parts of the world without no exemptions.
We stand to be corrected that Chief Iwuanyanwu is very much aware in his right senses to have made such facetious statement as follows, that I want to tell those in Lagos to realize that there is no war between us Igbo and Yoruba. They are just political rascals and we are going to handle them. Consequently, we hereby call on all the law enforcement agency, most importantly the DSS, to immediately arrest Chief Iwuanyanwu and others involved in these heinous, dastardly crimes of war, mongering and treason. We use this medium to warn all our Igbo brothers and sisters while calling on the Ohanaeze Ndigbo leaders to tread cautiously and not to insult the Yorubas. We are a proud Omoluabi virtues, integrity and honor of all educated intellectuals and intelligent minds. We are a tolerant, accommodating and most outstanding hospitable race on earth, but we don't take nonsense. All these good humanly gestures should not be interpreted to mean weakness or timidity. In fact, it is a sign of being civilized. Enough of the untamed provocation and jaundiced rascality in our land. As we await absolute remorseful and unreserved apology via media brokers address from Chief Iwuanyanwu and others, we call on all Yoruba to remain unhostile, calm, peaceful, and loving to our Igbos brethren and every other Nigerians. Nigeria is blessed with diverse culture. It's not a mistake by God own creation. We are one people under one nation, and one nation, one divine God. The Yoruba nation have gotten unbroken long history of relationship with the Igbos and other tribes via marital, business, social affinity, and partnerships. Our diversity is one of Nigeria's strengths in the country of nations, and we should not allow politics, religion, ethnicity, or anything else to divide us. We urge all Yoruba to continue to relate well with all other ethnic groups in Nigeria and abroad, while we appeal for equal reciprocity too. We use this medium to call Chief Olusegun Obasanjo and Pa Ayo Adebanjo to order not to overheat the polity with their unpleasant, unguided and inflammatory public remarks capable of fanning more embers of discords. Hence, we place them and alongside other media outfits like Arise TV, Anchor, Rufai Oseni and his co-pilots to stop all forms of provocative, unendorsed and uncut media brokers spreading lies like wildfire. We therefore reaffirm that Lagos is part of Yoruba land. More so, we love and push peace only to those that reciprocate same. Nigeria is still our only country, and we pray for our unhindered unity, peace and development. Signed, Ààrẹ Ọba Ọládọ̀tun Hasan, President, Yoruba Council Worldwide, 27th March 2023.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́. Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná sẹ́, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ ń sa òkú sí. Ó ti gbàgbé pọ́rọ̀ ẹ̀yìn ni bí ò bá lé kan á dì kan.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́. Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí gbogbo dájú. Torí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè já bòsí ló ń ṣe. Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Àkàndá kò fi gbogbo ara sáàyè orin púpọ̀ torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàbọ̀ sáàrin wa ń bí o. Ṣé ẹ gbàgbé mo wí lẹ́ẹ̀kan, gbà fún mórílẹ̀ ń gbà fún gbàdà lóko, ó lè ṣàjèjì, ó lè jẹ́gbà àkọ́kọ́ pé ẹ láǹfààní láti dá sí project iṣẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko Lórí ọ̀rọ̀ ìròyìn, ká lè bá a máa fún yín tán bó ṣe yẹ ká fún yín tán. Tẹ́ bá wò sàlẹ̀ streamline yín, ẹ máa rí àmì dọ́là ńbẹ̀. Tẹ́ bá click lórí ẹ̀, ẹ máa rí ibi tẹ́ ti lè ra sticker. Tẹ́ bá ra sticker ń, yóò jẹ́ àǹfààní fún mi. Bẹ́ẹ̀ ni yóò sì ní àwọn iṣẹ́ tí ń ṣe. Àwọn tí wọ́n ti máa ń rà á lórí àwọn ètò káàkiri, wọ́n ti mọ nǹkan tí mò ń sọ. So God bless you all. Now, kí n tiẹ̀ tó rìn jìnnà, ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré play àwọn voice note kan. Lẹ́yìn ẹ̀, kí n wá play fídíò Nnamdi Kanu. Lẹ́yìn ẹ̀, kí n wá sọ̀rọ̀ lórí àwọn Pentecostal leaders. Lẹ́yìn ẹ̀, kí n wá sọ antics àwọn ẹ̀yà Ìgbò, aim and objective fún wọn, èròǹgbà wọn, ní tí wọ́n fẹ́ ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níbi tí wọ́n ti báṣẹ́ dé, reason tí wọ́n yàwó fi sọ̀rọ̀ statement tó sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ voice note yìí látọ̀dọ̀ mọ́mí wa kan ni o, látọ̀dọ̀ mọ́mí wa kan ni, méjì ni o. Èwo ni kí n kọ́kọ́ play ń bẹ̀? Jẹ́ n kọ́kọ́ play eléyìí.
Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú party. Nǹkan tó ṣẹlẹ̀ lọ yìí kò ń ṣe party o, is beyond party o. Ó wà tribal. Ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ kọjá kì í ṣe ọ̀rọ̀ ìbò. Ọ̀rọ̀ ìbò kọ́ o, ọ̀rọ̀ ìbò kan wá o, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀yà wa, ìran wa, òun ló kàn wá, torí we were at risk of losing everything. Tí a ò bá sáré, ọmọ Ìgbò ti finish wa tán, tí ò dẹ̀ ń ṣẹjọ́ wọn, tó já àwọn akótilétà ọmọ ló gbé wa lé wọn lọ́wọ́. Àwọn akótilétà ọmọ, bàbá, ìyá, àwọn ló gbé wa lé wọn lọ́wọ́. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ ní àlè sọ pé torí pé ó ṣẹlẹ̀ ká wá lajúlẹ̀ kí mi tún wá wọ̀sí jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi, ọ̀rọ̀ ìbò kan, ọ̀rọ̀ party ò kàn wá, ìbò kan wá. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣọ̀rọ̀ ìbò. Ọ̀rọ̀ má foko mi dáná ìjọ kan là á kọ, ọ̀rọ̀ má sọ ẹ̀yà mi di gbẹ̀wù dání, ọ̀rọ̀ má sọ ẹ̀yà mi di ẹrú, ọ̀rọ̀ ọmọ Yorùbá àti ọ̀rọ̀ Ìgbò ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n ní ọjọ́ tí ojú bá ti rí ibi, ibi gbọ́dọ̀ wọlẹ̀. Ọ̀rọ̀ yín da gan, ṣùgbọ́n nǹkan tí èmi rò pé kò yé yín tó ń bẹ̀ ni pé ọ̀rọ̀ ìbò kọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ tó lọ yìí o. Àwọn ọmọ Yorùbá dìde sówe tẹ́ ẹ pa, òwe tẹ́ ẹ pa ni mò ń sọ̀rọ̀ lé lórí o, pé má fòkò mi dáná òun ni nǹkan tẹ́ ẹ rí yẹn. Torí táwọn ọmọ Yorùbá bá ní ẹ kí ló kàn wọ́n pẹ̀lú òṣèlú, ayé fa ti já lókè àti ìsọ̀tàn, a tún máa dẹrú yan mímí. Ṣùgbọ́n kí iye tó yẹ kémi fẹ́ ká mójútó ni pé kí ló kan àwa pẹ̀lú IPOB? Ìyẹn ni kẹ́ ẹ̀ máa jẹ́ ká mójútó. IPOB ò mà kí ń ṣe kúrè. Ṣé a máa tún kóra wa sí páńpẹ́? A máa tún fi ọwọ́ ara wa kóra wa sí páńpẹ́ lọ́dọ̀ ọmọ yánmírín. Àṣà àti gbọ́ gbogbo story tó ti tá a ti sọ, àwa náà rí kan. Ẹ̀yin náà ń ṣọmọdé máa bá ń bẹ̀. Ṣé kúre ní Ìbò ni ká tó wá ní IPOB? Nǹkan tí ò yé mi nìyẹn o, bàbá mi. Kí ni nǹkan eré wo la fẹ́ gbà? Kí la fẹ́ bá bọ̀ pẹ̀lú IPOB? Kí la fẹ́ gbà lọ́wọ́ ọmọ Ìgbò? Ìyẹn ni ò yé mi o, torí èmi mọ̀ pé wọ́n ń ṣe kúre, kò dẹ̀ sí oore tó máa ṣe wá, kò sí. Ẹ bá àwọn IPOB ló dá wà lálẹ́ tó ń bú wa lẹ́kọ̀ọ́. Ṣé bí inú orí meeting IPOB, clubhouse meeting wọn, ó ní Gistlover ti gbé ọ̀rọ̀ wọn jáde tá a fi mọ̀. Àwọn IPOB mọ̀ pé àwọn bá wa ṣe. Ẹ̀dẹ̀ ń plan lórí platform yìí bẹ́ẹ̀ ṣe máa gba Èkó mọ́ wa lọ́wọ́. Irú ìbáṣe wo nìyẹn? Irú ìbáṣe wo nọ́mbà wa ṣe ń gbà tá kì í ṣọmọ àlè? Àwa jà, àwa lajúlẹ̀. Nǹkan tó gbà ni wọ́n fún ìyẹn, ò pọ́n anybody. Èyí tó ìwà ńlẹ̀ ni pé bá a ṣe tún ní dẹrú Ìgbò, àbí kí là ń tanra wa fún? IPOB láwọn bá wa ṣe, we are brothers, we are kinní kan. Meanwhile, lórí meeting clubhouse, gbogbo alamọ app yẹn, Gistlover ló gbé jáde plan tí àwọn IPOB nífẹ̀ẹ́ kò. So ẹni tó bá ṣì ń tan rẹ̀ òun bá IPOB ṣe, wọ́n tanra wọn ni, wọ́n ibi oko parun náà ni. Ó gbà online, kò tí ì lọ, ẹ lọ kà á. Gistlover ló gbé jáde, IPOB clubhouse meeting. Ibẹ̀ náà ti ń gbé gbogbo wàhálà wọn jáde. IPOB ló ń plan gbogbo unrest tó wà lẹ́kọ̀ọ́. Àwọn abọ́síta wa ń sọ kátikàti. Òó, àwa yẹn ọ̀dẹ̀. Bàbá mi, ọ̀rọ̀ yín dá o, mo bá yín point out kókó gangan gangan, kókó gangan ni pé kò ọmọ Ìgbò kì í ṣe kure. Ẹ fura, Ẹ fura o, ẹ má jọ tún lù wá jìbìtì. Jìbìtì eléyìí ó máa wà costly o. Gbogbo jìbìtì tó ń lù wá, wọ́n mẹ́mí lọ, olórí náà ń pa, olórí náà ń pa, olórí náà ń pa. Gbogbo àwọn nǹkan èèyàn tó bá da, nǹkan tó bá da náà ń pa. Ọmọ Ìgbò kì í ṣe kure. Ẹ fura. Èmi ò gbọ́ rí nínú ìtàn pé Yorùbá àti Ìgbò ibìkan la ti wá. So bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, ó dáa. Ẹ̀yin náà ẹ bá mi wádìí, ẹ já tún béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn, àwọn onílàkàyè tó tún gbọ́n. Báwo ni Ìgbò àti Yorùbá ṣe jẹ́ brothers? Ìyẹn ní tá a bá wá ní brothers ni wá, á jẹ́ pé àwa Yorùbá ń tanra wa, torí a lè jẹ́ brothers káwọn Ìgbò rí wa páwa jẹ́ brother wọn, kán dẹ̀ máa pèrò bọ́n ṣe fẹ́ gbalẹ̀ wa, kán máa pèrò ogun bọ́n ṣe máa bèkó jẹ́, kán máa pèrò ogun bọ́n ṣe máa pa ọmọ Yorùbá. Àdẹ̀ní brothers ni wa. Èmi ò rírú brother eléyìí rí o. Ẹ dákun, ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ mọ ìtàn, èmi ò mọ̀ tàn, mi ì mọ̀ tàn rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tàn Yorùbá, ẹ dákun, báwo ni Ìgbò àti Yorùbá ṣe jẹ́ brothers? Ẹ ṣeun.
Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist saloon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. Our real estate category include real estate agent. American health category include pediatrics, heart and cardiovascular services. Our entertainment category includes African DJs, African traditional dancers, African musicians, event hall, and the likes. We also have categories for general event planners, wedding planners, birthday, funeral, graduation, and anniversary planners. We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need do to sell with Links of Africa is to register on our website. Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4 US. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers.
Mo kí yín níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ètò yìí. Mo kí yín níbi gbogbo tí ẹ ti jókòó, bóyá nínú mọ́tò lẹ́wà tàbí ibi iṣẹ́ tí ẹ ti ń gbọ́ ètò yìí. Mo gbàdúrà pé Olúwa aláàánú yóò fàánú wá yín rí. Lónìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìjì. Ìjì, kí náà ń pè ní ìjì? Ìjì ni agbára tí èṣù ń lò láti gba ń tó dáa dànù lọ́wọ́ ọmọ ènìyàn. Kí náà ń pè ní ìjì? Ìjì ni ọwọ́ tí òkùnkùn ń lò láti tẹrí ọmọ ẹ̀dá ba. Kí náà ń pè ní ìjì? Ìjì ni ohun kan náà Tí ò jẹ́ ká lákòjọ, tí ò jẹ́ aláṣeyọrí, tí ò jẹ́ àrí ẹ̀tọ́ wa gbà, bóyá lọ́wọ́ èèyàn ni o, bóyá lọ́wọ́ Ọlọ́run ni o, tàbí lọ́wọ́ àwọn áńgẹ́lì, tàbí lọ́wọ́ olórí orílẹ̀-èdè bí a wà, tàbí àwọn tó ń ṣe ètò bí a wà. Ìjì ó jẹ́ nǹkan búburú nínú ìrìn àjò èèyàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin olùgbé ètò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjì. Mo fẹ́ kí ìjì ó tánú ayé yín ni. Mo fẹ́ bá ìjì wíjọ́. Gbogbo ìjì tó ń jà yín, tó ń ja ìran yín, ìjì láti inú ìran dénú ìran, Olúwa bá wí lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìjì àti agbára ìjì, Olúwa tẹ̀rí ẹ̀ bá lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó fi ìjì tó ro máa sọ yín, tó wọ̀ mọ́ ṣòkòtò yín, tó wọ̀ mọ́ agbádá yín, tó wọ̀ mọ́ skẹ̀tì yín, tó wọ̀ mọ́ gèlè yín, tó wọ̀ mọ́ fìlà yín, gbogbo èèyàn bẹ́ẹ̀ tó ṣe irú bẹ́ẹ̀, Olúwa bá wọn wí lórúkọ Jésù. Ó lè jẹ́ ara ilé rẹ nìjì tiẹ̀, ó lè jẹ́ ìyàwó rẹ nìjì tiẹ̀, ó lè jẹ́ ọkọ tiẹ̀, ó lè jẹ́ ẹbí rẹ kan tó ti tọ́jú tọ́jú tọ́jú, ó lè jẹ́ àwọn tó ń ṣe lóore nìjì tiẹ̀, ó lè jẹ́ àwọn tí wọ́n ń ronú bí ayé wọn ṣe dáa, àwọn náà sọ̀rọ̀ àwọn dìjì mọ́ lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ dìjì, Olúwa tẹ̀rí wọn bá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àsìkò tí a wà yìí, àsìkò tí jì ń jà káàkiri ni. Ìjì tí wọ́n ń jà yàn téèyàn ó ṣubú lẹ̀ tí ò ní lè dìde mọ́, ìjì tí wọ́n ń jà yàn tí ó ja àgọ́ ara èèyàn, ìjì tí wọ́n ń ja ilé èèyàn, tí wọ́n ń ja iṣẹ́ èèyàn, tí wọ́n ń ja ìrìn àjò èèyàn, gbogbo ìjì yìí yóò dákẹ́ jẹ́ lórúkọ Jésù. Ọlọ́run tó máa ń mú ìjì kúrò yóò mú ìjì kúrò nínú ayé rẹ. Mo fẹ́ kó o pè mí kájọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjì yìí. Mo fẹ́ sọ̀nà fún yín lórí fóònù, mo fẹ́ rìnà sí yín. Mo fẹ́ kí Ọlọ́run ó fi àṣírí ìjì hàn nínú ayé yín, ká dẹ̀ bá ìjì wí, kẹ́ ẹ lè nísinmi. Gbogbo yín lẹ́dẹ̀ nísinmi. Orúkọ mi ní Wòlíì Rúbẹ̀ ní Akọrẹ tí gbogbo wa mọ̀. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ohun tí jẹ́ ìjì láyé yín, Olúwa bá wí lórúkọ Jésù. Ìgbàkigbà tí a bá ń sọ nípa ìjì, ìjì máa ń ba nǹkan rere jẹ́ ni, ìjì máa ń fi nǹkan ṣòfò ni, ìjì máa ń sọ ẹni tó bá fi jìjà yóò sọ di, "Ah, oh God, bó lọ̀rọ̀ ayé mi ṣe rí báyìí?" Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún pé ìjì ti tẹríba. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí fóònù, ẹ pè mí, màá sọ̀nà fún yín. Mo dẹ̀ máa bá ìjì wí, ìjì dẹ̀ máa tán. Gbogbo bí ìjì ti ń wá, tí ayé ti ń gbéjì wá, ìjì yẹn máa kúrò. Ẹ dẹ̀ lálàáfíà, ọkàn yín ó balẹ̀, ìrànlọ́wọ́ dìde. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí. Nọ́mbà yìí náà ni WhatsApp nọ́mbà mi, òun náà ni WhatsApp nọ́mbà mi: 07084742061, 07084742061. Ẹ pè mí lórí WhatsApp, á lè jọ sọ̀rọ̀ papọ̀. Olúwa àlàáfíà yóò bá ìjì lórí ayé yín. Àmín.
Ẹ jẹ́ kíra káàbọ̀ padà. Báwo ni kí n ṣe ṣe o? Mi ò dẹ̀ fẹ́ kọ́rọ̀ yìí pọ̀ jù. Well, kò tí ì lè pọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn Pentecostals. Lélẹ̀ tó túmọ̀ sí pé kí n sáré play fídíò Nnamdi Kanu. Yà mo mọ̀ pé tí màá máa dúró de pé kí mo fẹ́ play nípa fídíò Nnamdi Kanu, kí ló special nípa ẹ̀? Ẹ máa gbọ́ nǹkan tó special nípa ẹ̀. Enjoy yourself.
When the national president of the Pentecostal Federation of Nigeria, Reverend Felix Omobude, is always Yoruba people. Always Yoruba. Pentecostal, the head of Pentecostal, head of Anglican, head of Catholic. Hausas are killing us. Yorubas on one side sucking our blood. Because we can't reason properly. Myself included. I don't exclude anybody in this. I don't exclude anyone. If you are attending a Yoruba church, you should be ashamed of yourself. Anybody attending a Pentecostal church with a Yoruba pastor is an idiot, a complete fool, an imbecile. I have no time for them. They are worse than Boko Haram. They are very, very foolish. If your pastor is Yoruba, you are not fit to be a human being. Obasanjo, who stole your money, killed your children, is asking for prayer so that Nigeria will be one, headed by Yoruba people, building universities with private jets, and we're still running around claiming that Jesus is listening to us. We are deceiving ourselves.
Àágé pépèpé náà ní ká lè ba àrùn gbogbo ẹ̀ mọ́ra wọn, ká mọ́ ṣẹ̀ṣẹ̀ tún máa fàágùn. Now, Ti gbọ́ nǹkan tí Nnamdi Kanu sọ ìgbà tí wọ́n arrest ẹ̀. Majority wa ń pity ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń káàánú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè fún pé kí wọ́n release ẹ̀. Now, ó gbọ́ nǹkan tó sọ. Nnamdi Kanu ò pé méjì o. This same Nnamdi Kanu tí wọ́n arrest ní Kenya, ó ní mo sọ fún ọ. Nnamdi Kanu yìí, ńgbà tí wọ́n kọ́kọ́ mú ńgbà náà, Senator Abaribe ló ṣe sọ ọtí fún un. Wọ́n fọwọ́ sọ̀yà, kò lè sá lọ, kò sẹ́ni wíwà tó fẹ́ lọ, má worry, má dúró fún un. Máa nǹkan tí wọ́n pè ní Osita Chidoka, ìjọ tí wọ́n gba bail Nnamdi Kanu, máa yìí lọ lọ drive ẹ̀ láti kóòtù lọ sílé. This same Nnamdi Kanu, òun náà ní Chukwuka Charles Soludo ń ló ń sọ fún federal government pé kán release ẹ̀ fóun on self-recognition. This same Nnamdi Kanu làwọn àgbàlagbà ń dìgbò ni wọ́n lọ visit ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ẹ bá wa release ọmọ yìí. Mo sọ fún yín ní last year nígbà tí wọ́n lọ, ó ní, "Your request is very very complicated, but I will consider it." Èmi Àkàndá jáde ńgbà náà pé wọn ò ní release Nnamdi Kanu, pé tí wọ́n bá máa release it, will based on agreement and negotiation. Bí mo ṣe sọ́ngbà náà gbà tí wọ́n méèyàn wa pé kò ságbára kankan tó lè fílẹ̀ àfi negotiation. Ẹ̀já sẹ́kù dínà bẹ́ẹ̀. Ẹni à ń wí ló ń mọ̀nà tó ń fẹ́ fi jáde níbi tó ń wà. So back to Nnamdi Kanu's case. Wọ́n máa negotiate pẹ̀lú ẹ̀ ni. That is number one. Secondly, this same Nnamdi Kanu, lásìkò EndSARS, òun ló jẹ́ kí ìjàngbọ̀n yóò búrẹ́kẹ́ débi tí àwọn tó ń láwọn ń protest, táwọn jàǹdùkú ẹ̀yà Ìgbò fi hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́, tí wọ́n fi ń dáná sun BRT, dáná sun police station, tí wọ́n fi ń sàwọn ọlọ́pàá léṣe, tí wọ́n fi ń fọ́ báǹkì, loot ṣọ́ọ̀bù káàkiri. Táwa sọ fún ìgbà náà pé ọmọ Yorùbá lè wà láàrin wọn, ṣùgbọ́n ọmọ Yorùbá kọ́ ni yóò síwájú. Àwọn ọmọ tí ò níran, tábẹ́rẹ́ wọn ò lókun dì ló máa lead. Wọ́n lè fọ́ ṣọ́ọ̀bù kankan tí kò nǹkan kọ́ ọmọ Yorùbá náà ó débẹ̀ kó náà ó bu tiẹ̀, no dispute about that. Ṣùgbọ́n Yorùbá kọ́ ló máa lead láti kọ́kọ́ máa fọ́ nǹkan, because ó nígbàgbọ́ pọ́n máa trace òun. This same Nnamdi Kanu wá ń fuel wàhálà yẹn. Ó wá ń sọ fáwọn tó ń protest pé tán bá rí Sanwó-Olú, kí wọ́n attack ẹ̀, bọ́n bá rí Tinubu, kí wọ́n attack ẹ̀, Oriental Hotel, kí wọ́n bring it down. Wọ́n fẹ́ attack Oriental Hotel, ṣùgbọ́n security wọ́n wò ké ẹ̀, wọ́n rí pé àwọn security ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá ń sọ sílẹ̀ yóò máa kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn dànù. Wọn ò yà síbẹ̀, ṣùgbọ́n wọ́n dáná sun TV Continental. Gbogbo property tán béèrè pọ́jẹ́ ti Bọ́lá Ahmed Tinubu, wọ́n attack. Ìwọ òpònú tó ọjọ́ ọmọ Yorùbá, ìwọ náà support wọn. Majority ẹ̀yin tẹ́ wà l'abroad sì ń sọ̀rọ̀ EndSARS títí dòní pé àwọn kan wọ́n pọ̀ ọmọ wọn ìgbàdógóje. Àwa sọ pé scam ni. Àwọn tó bẹ̀rẹ̀ protest EndSARS, they mean well, wọ́n fẹ̀hónú hàn ní. Àwọn tó wá padà hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́ bí àwọn Gbadebo Road Vivour, wọ́n ní motive, wọ́n ní agenda behind it. Wọ́n wá rí gẹ́gẹ́ bí ọ̀nà láti execute agenda wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bà nǹkan Yorùbá jẹ́ tó.
Tó jẹ́ pé ó máa gbà wá lásìkò láti tún ṣe padà. Ọmọ Yorùbá náà dẹ̀ ń support wọn. Do you know what? Àwọn ẹ̀yà Ìgbò yìí lórí social media káàkiri, wọ́n á dọ̀rọ̀ lẹ̀. Àwọn ọmọ Yorùbá ni yóò jẹ́ bá ń kúnjọ ń bẹ̀ tí wọ́n máa gbè wọ́n lẹ́sẹ̀. Wọn ò tí ì mewu tí ń bọ̀ lórí wọn. Nnamdi Kanu wà lánàá ẹ̀pọ̀ngàlà. Ó ní àwọn Pentecostals yìí pé Yorùbá lọ pọ̀jù ń bẹ̀. Ọláwùsá ń sàwọn léṣe lókè ọya, Fúlàní ń sàwọn léṣe lókè ọya, Yorùbá ń mu ẹ̀jẹ̀ àwọn nísàlẹ̀ ń bí lọ́nà wo? Ó wá lẹ́nikẹ́ni tí bá ti ń lọ sí Pentecostal church tó jẹ́ ti Yorùbá pé kì í ṣèyàn mọ́, pé ẹranko ni. Pé in fact, tá a bá rọ́mọ Yíbò tí ń lọ sí church Yorùbá, pé kò yẹ láwùjọ èèyàn rárá rárá. Ṣùgbọ́n lánàá kídìbò tó wáyé, ó dùn lẹ́nu Bíṣọ̀bù Oyèdépò láti mọ ìgéèsì tó jẹ́ ti Yorùbá, láti mọ support Peter Obi. Kí ló dé? Torí pé Peter Obi lọ kí nínú church, kò mọ̀ pé business lẹ́ni ẹlẹ́ni ṣe. Gbogbo àwọn pásítọ̀ Yorùbá, bíṣọ̀bù Yorùbá, general overseer àtànjọ́mọ Yorùbá, wọn ò wá support Yorùbá with the aim pé Muslim Muslim ticket tí wọ́n fi tàn wọ́n. Muslim Muslim ticket doesn't change anything. Ẹ̀sìn kọ́ ló máa jọ́ọ̀jì Nàìjíríà. Wọn ò lè pín nǹkan kí wọ́n pín ti Muslim pọ̀ ju ti Christian lọ nínú ìjọba Bọ́lá Ahmed Tinubu. Kó nítorí pé Muslim ló ń wo, Muslim ní Shettima tó jẹ́ gbákejì òun, so gbogbo nǹkan máa máa fi sọ́dọ̀ Muslim. Never. Gbogbo á máa jáde against ẹ̀. So kí lorúkọ ọ̀gbẹ́ni tó wà ní Arise TV yìí? Rufai kíni? Oh, máa rántí orúkọ ẹ̀. Arise Television, ìgbà tán invite Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kò wá, kò lè wá because obedient ní Arise TV. Wọ́n máa pẹ́ lù sí hàn ní pẹ́ lù sí taste wọn. Wọ́n wà bias àti Reuben Abati, wọ́n wà bias. Ẹ ti máa rí lọ́kàn wọn pé ti ẹ̀yà Ìgbò ni wọ́n ń ṣe, ti Peter Obi ni wọ́n ń ṣe. They will never see anything good in whatever tí Yorùbá bá ń ṣe. Ẹ̀ńtẹ́ ẹ̀yin tẹ́ bá okay, Oseni Rufai, Rufai Oseni, God bless you, sir. Ó wà nínú àwọn tó sọ pé Lagos is no man's land. Inú mi dùn fẹ́ni tọ́lọ́ngọ́ bá fún ní àlùbáríkà má àlùbáríkà tó ti wà lára ẹ̀. Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, ó gbé fún Rufai Oseni ní gbígbóná gbòòrò tá a jọpọ̀ lọ. Bó ṣe mú wá fún ló mú wá fún pé àwọn ọmọ ibi tó belong sí, kó má jẹ́ káwọn lọ síbẹ̀ rárá. Àwọn tí wọ́n ń ba iṣẹ́ ìròyìn jẹ́ nìyẹn. Èmi ò tí ì bọ́ síṣẹ́ ìròyìn gangan, iṣẹ́ pèdèpèdè ni mo ń ṣe lọ́wọ́ àti activism. Tí n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìròyìn mi ní pẹrẹu, ó mọ̀ wípé mi ò wà bias, mo dẹ̀ wà professional. Eléyìí tí mò ń ṣe lọ́wọ́ yìí, iṣẹ́ ìgbèjà, ìgbèjà ìran mi, ìgbèjà ẹ̀yà mi, ìjàfẹ́tọ̀ ọmọnìyàn, ìjàfẹ́tọ̀ ìlú mi, ìjàfẹ́tọ̀ àwọn èèyàn mi nílé tí mò ń ṣe lọ́wọ́ yìí. Kì í ṣe iṣẹ́ ìròyìn. Ìròyìn ń jẹ jáde ń bẹ̀. Torí ẹ̀ làwa ṣe ń pera wa ní broadcast journalist. À ń pèdè, à ń ṣiṣẹ́ ìròyìn. Àwọn journalist tó jẹ́ main journalist, ìròyìn lásán wọ́n bẹ̀sẹ̀ lé lórí. Main broadcaster kan kan pèdè lásán wọ́n mọ̀ ọ́n ṣe. Ṣùgbọ́n àwa, Ọlọ́run fún wa lẹ́bùn, ó fún wa lórí ọ̀fẹ́, àkàn méjèèjì papọ̀ làwa fi ń pera wa ní broadcast journalist. Now, Nnamdi Kanu oní leader IPOB, Simon Ekpa oníndélédè. Simon Ekpa yìí ni Bánjí Akíntóyè Àtàwọn ìsọ̀ǹgbè rẹ̀ ni wọ́n ń ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹ̀ àti Kóìkí, Ọláyọmí Kóìkí. Ọ̀tá ìran Yorùbá ni wọ́n. Meanwhile, ká ní Peter Obi wọlé ni, ẹ̀ ní gbọ̀n kankan lẹ́nu Simon Ekpa mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá tiwa tí wọ́n ń fẹ́ ọ̀rẹ́, tí wọ́n ń tanná wẹ́bí, tí wọn ò ríbi lọ, tí wọ́n ń kọ̀dí síta tọ̀ sínú ilé, tí wọn ò dẹ̀ sínú ilé, ìta ni wọ́n wà, wọ́n dẹ̀ ń kọ̀dí síta tọ̀ sílé. Kí n tó fún ọ ní food of thought, ẹnìkan send nǹkan kan sí mi, màá kà á, màá sáré kà á, mọ̀ pé kò ní gba time, màá wá sáré round it off pẹ̀lú ìgbésẹ̀ àwọn ẹ̀yà Ìgbò, reason tí Nwanyanwu fi make statement tó make. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wọlé sọ́dọ̀ mi. God bless you, God bless you. Àánú Ọlọ́run àlàyé ní fi sílẹ̀, iná ò ní tán wo yín, ẹ̀ ní nà kan tán kẹ́ tó rí kan. Well, pápápá, ó ní since July 2000, mi mọ ẹni tó kọ́ o, mi mọ ẹni tó kọ́ o, kò pọn dandan kí n mẹ́ni tó kọ àpilẹ̀kọ kan. Tí n bá ti rí ọ̀rọ̀ ọpọlọ ń bẹ̀, ìmọ̀ wù mí láti, ṣùgbọ́n tí n bá ní kí n interpret ẹ̀ sédè Yorùbá, kò ní kún tó bónítàn ṣe kọ́. Kíkún tó kún ló jẹ́ kó amaze mi, ló jẹ́ kó entice mi, ló jẹ́ kó rú mi sókè láti sọ nípa ẹ̀ tàbí láti kà fẹ̀yìn. Ntí ọba ti mọ́pọlọ dání ẹ̀ ní rí kí n kà á. Ẹ farabalẹ̀ ìṣẹ́jú kan náà níbi ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ dákun o, ó dàbí pé nìkan ra star fún mi o. Okay, as I was saying, only since July 2021, I have been writing furiously about Igbo Zionism, but people, Yorubas, and even my Igbo childhood friends look as Igbo hatred. Tó bá ti sọ̀rọ̀ tí ò lọ lórí ọ̀rọ̀ ẹ̀yà Ìgbò, ó kórìíra wọn nìyẹn lọ́dọ̀ tiwọn. Àwọn ní ó yin ẹ lẹ́tu o. Tó bá ti wá ṣe yé, wọn á ní kí ló dé tó fi ṣe yé, kò yẹ kó sọ̀rọ̀. Sísọ̀rọ̀ tó sọ̀rọ̀ yẹn nìsín, ọ̀tá àwọn ló jẹ́. This is God bless ẹni tó kọ̀wé tọkọ kínní yìí. Lẹ́yìn ọjọ́ Saturday tí Nwanyanwu sọ̀rọ̀ ńlọ kọ́, wọ́n send ẹ̀ sí mi láìpẹ́ yìí ni. Ó ní, "This is Chief Emmanuel Iwuanyanwu. I understand he was speaking from Awka, Anambra State. Iwuanyanwu said, and this is what caught my attention in all what he said. I saw the Traders Association coming here from Lagos. I want our people in Lagos to know that on Wednesday I called a meeting of Ohanaeze Ndigbo worldwide." Mo ní lẹ́tà yẹn lọ́wọ́, mo ní ok, lẹ́tà tí wọ́n kọ sí Joe Biden. Ọjọ́ mélòó làwọn àgbà Yorùbá ti dìde báyìí tí wọ́n ti gbárùkù ti ọ̀rọ̀ tó jẹ mọ́ràn Yorùbá? Wọ́n mọ́wọ́ lẹ́rán báyìí tí wọ́n ni wọ́n ń wòye o. Wọ́n kẹ̀tẹ̀fẹ̀ sí kọ̀bí, wọ́n ń jayé ọlọ́ba. Tán bá wá dá dé palace, tán jí ọba gbé tàbí wọ́n gérí ọba, àmọ́ wá sọ pé ah, òfọ́sẹ̀lú orò ń gbọ́ máa dẹ́tẹ̀ báyìí. Wọ́n ní kókó lọ ń kárùn-ún lọ ni njọ́ tó bá gbọ́mọ ọba, wọn ò gbọ́dọ̀ dún pínpín. Now you see, for me, calling Yoruba political rascal didn't bother me one bit because it is in their character to insult people and old tribes. That's not new from them. Ebele Jonathan wasn't Igbo, but right under the influence and the tutelage of the Igbo, he once stood on the ancient Mapo Hills in Ibadan to make the exact statement in 2015. We didn't take it with the seriousness it deserved at the time, so Iwuanyanwu had to repeat it. The following are the main issues that I picked from Iwuanyanwu's statements. One, he specifically referred to traders, not Igbo people, as the ones who came to him. That is, Bóyá àwọn ọmọ Yorùbá wa náà ni wọ́n lọ ń náà lọ ń bá o, wọ́n ń wọ̀rẹ́ káàkiri. They are the foot soldiers of the Zionist movement scattered all over Lagos and Southwest, pretending to be traders and apprentices. Two, the so-called traders came from Lagos as though Lagos was the only place they had issues in the country. Ohanaeze Ndigbo Worldwide hardly said anything when the South African Solis went on buying spree of their people in the spate of xenophobic attacks that more or less singled out and targeted mainly Igbo amongst the Yorubas, among Nigerians and Africans in that country. Three, Iwuanyanwu then called a meeting of Ohanaeze Ndigbo Worldwide and tabled the case before them for further directives. The Zionists are on every inch of land in the whole worldwide, very much like the Jewish Zionists of the 20th century. Ẹ̀yà Ìgbò ti ní Júù làwọn. Báwọn Júù ṣe bẹ̀rẹ̀ náà ní o, táwọn Philistine tí wọn ò take wọn seriously kó tó bí wọ́n ṣe jáde lára Philistine náà lẹ̀ ń gbọ́ yìí, báwọn náà ṣe sínú nígbà náà. Now four, Iwuanyanwu then had to wait for Chukwuma Soludo's anniversary so he could speak from Anambra State. It is deliberate and not accidental. He could have spoken since from anywhere, but he chose Soludo's occasion to make the statement from Anambra, the world headquarters of Igbo Zionist movement. I have always told you this. Five, Iwuanyanwu has now assured you that that meeting had reached a decision on how to handle you, the rascal Yorubas. Please go and find my post of July 17, 2022, wherein I talked about this thing Iwuanyanwu is now up to. That post in the target of the Zionists so much so it came under the view of no less a person that Mazi Chuks Uluegbunam, their venerated and celebrated Zionist journalist. He actually referenced that post in his crossfire with Mr. Sam Omatseye, who had earlier written obituary. Let me tell you what is happening and what these guys are doing. One, the Igbo Zionists are very desperate in their agenda of conquering Lagos and Southwest Yoruba land. Ẹ take note o, ẹ take note o. They will rather risk suicidal war than give up their 40 years gains and ambitions of Lagos on Lagos. Two, Asiwaju Bola Tinubu has always been a threat in their schemes, and his emergence as president is a far greater threat to the monumental achievement of the Zionist agenda over the last 40 years and definitely will be a stumbling block to any further advancement. Ọlọ́run ló rán Bọ́lá Ahmed Tinubu wá in disguise of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbà náà tó stop Nnamdi Azikiwe láti take over ilẹ̀ wa. Ọlọ́run nínú àánú ẹ̀ wá mọ̀ọ́mọ̀ gbé Bọ́lá Ahmed Tinubu dìde. Wọ́n ti wá rí i pé Bọ́lá Tinubu nìkan ló lè ká wọn lọ́wọ́, kò ló lè stop àwọn pẹ̀lú agenda wọn. Ó ní gbogbo ìjà tí wọ́n ń gbé dìde, ó ní gbogbo ilé ẹjọ́ tí wọ́n ń lọ, ó ní gbogbo ọ̀rọ̀ àlùfànṣá tán sọ, ó ní bọ́n ṣe ń threat lọ́tún lọ́sì tí ò dẹ̀ lè work. Ó ní pé wọ́n fẹ́ jẹ́ kọ́mọ Yíbò wọlé lẹ́kọ̀ọ́ in the person of Chinedu Patrick Rhodes-Vivour. Gbogbo ọ̀nà tán ti gbógun wá láti ṣẹ́gun wọn, láti tẹ̀ wọ́n rì, ara wa ń kan wọ́n kíkankíkan. Wọ́n wá ń wọ́nà míì láti gbà wá. Ọ̀nà tí wọ́n fẹ́ gbà wá, àwọ̀ sọ fún ọ lónìí. Three, trust me, escalation of EndSARS protest, Obi and Obidient movement were schemes from the playbook of the Igbo Zionists to upturn the balance of Lagos. Gbogbo àwọn nǹkan yẹn, wọ́n fẹ́ fi dájọ̀gbọ́n lẹ̀, fífa wàhálà lẹ̀ so that káwa náà ó lè bínú. Ọjọ́ ìbínú sì ń bọ̀ lọ́nà, kì í ṣe ní ìsìn. I warn you about this. Four, the Igbo Zionists are more or less telling you that you own Lagos together, that they will stay there to continue their Zionist scheme of population importation, and they stand ready to fight you. Whether you take it or you leave it, these people are very ready Láti kọlù yín any moment. N fẹ́ lo English yẹ. Believe me, this is exactly how the state of Israel emerged from right under the noses of the Arabs of Palestine and the Middle East. Mo yẹ sọ fún ọ lẹ́ẹ̀kan o. Five, Iwuanyanwu isn't saying that he has said today unless he has been assured of a plan. Ló jẹ́ kí n sọ pé Iwuanyanwu statement, a plan, not a threat. They have a plan, and I have been telling you people it is a plan of armed struggle. It is the way the Jewish Zionists started in Palestine. I can bet my word that the Igbo Zionists have the whole of Lagos and Southwest surrounded and swimming with IPOB terrorists who are undercover as traders. Kíran Yorùbá ó lè mọ tí ń bọ̀ nù o. Bọ́ bá wù yín kẹ́ ẹ gbọ́ o. Now, I can bet my word that those places they call market, e.g. Alaba, Trade Fair, Ladipo, and those communities with a preponderance of Igbo population are warehouses of arms. Iwuanyanwu won't say these things unless it was absolutely certain that those traders were armed to the teeth. Ìran Yorùbá ọ̀dẹ̀, take note. Àánú yín, àánú rẹ̀ ló ń ṣe mí o, ló jẹ́ kí n bá ọ dámọ̀ràn. Àkàndá, àánú yín ló ń ṣe mí o, ló jẹ́ kémi àmọ̀dámọ̀, ló jẹ́ kémi àkàndá ọmọ wá lè mọ́ lè mọ́ o. Six, what the Zionists wait for is just the whistle, and I believe Iwuanyanwu is already cleaning and wiping the whistle in readiness. Ó dín fún ìpè. Those guys are going to escalate terrorist activities in Lagos to scare you guys to submission. Wọ́n á fẹ́ dàpáyà tó jó sí yín lára, ẹ mọ̀ gbọ̀n jìnnìjìnnì ẹ̀ ní mọ̀ nǹkan tó kàn mọ́. Bọ́n bá sọ pé àwọn ń defend ara wọn, ìwọ náà defend ara ẹ, ọ̀gbẹ́ni. You must never allow them to start. Ká má gbà wọ́n láàyè láti bẹ̀rẹ̀ rárá ni o. Kájé ó yé wọn pé torí ajá òde. Okay, seven, for now, the immediate objective of the Zionists is to stop May 29 handover date at all cost. Wọn ò lè stop ẹ̀, kò sí nǹkan tó ń fẹ́ ṣe pẹ̀lú yẹn. If you delay to provoke them, trust me, they will soon provoke you. Stage táwa nu o. Okay, they are just waiting for an next yìí lẹ́nu ẹ̀ tíkẹ́tíkẹ́. Okay, I've told you these things for a long time. Eight, in conclusion, if you are a Yoruba man and you fell for the Obidient use and supported it, believe me, you have a date with the 16 Orishas and Alale of Ile Oòduà for consciously adding this impending calamity on Yoruba land. Even when you were warned, you will cry and not find comfort from anywhere. Oh my God, you will bite your tongues and eat your empty eyes on stone walls. Nine, the good things which consoles me is that Igbo Zionists will fail roundabout. Of course, oh yes, they will surely fail. They will fail because the Alale Oòduà doesn't entertain betrayers. Can you imagine that the Yorubas have been a good people, not only in Nigeria but acknowledged all over the world? Our crime with the Igbo Zionists is our naivety in not knowing what they truly they are, and we open our hands too widely to receive them. Àti kọjá àyè wa láti gbà wọ́n tó bá ṣe gbà wọ́n tó, láti fún wọn láàyè tó bá ṣe fún wọn láàyè tó. 10, if there is one person here who can tell Iwuanyanwu, please tell him all the forces of Nigeria combined, not just all the Igbos of the world, but the 150 million other population of Nigeria can never conquer Yoruba land in a frontal battle. The day Yoruba declare that it is enough with Igbo, not one Igbo man will be left in the whole of Yoruba land. I said so. Now, Ò tí ì fún yín ní food of thought. Mi ò tí ì fún yín ní food of thought. Tí n bá wá lè n gbọ́dọ̀ mọ́ fún yín náà. Ẹ jẹ́ ká sáré analyse ìgbésẹ̀ àwọn ẹ̀yà Ìgbò. Now, tẹ́lẹ̀tẹ́lẹ̀, èròǹgbà wa ni pé n tí wọ́n fẹ́ jẹ́ ká rò ni pé Haúsá Fúlàní lọ̀tá wa. Oh. Ẹ jẹ́ kí n ṣètò ní part two. Mi ì fẹ́ kọ́ pọ̀ débi tó ti ń pọ̀ dé yìí. Sorry, ẹ má bínú. Ẹ jẹ́ kí n dánu dúró níbi tí mo dé yìí. Ẹ jẹ́ kí n dánu dúró so that màá lè láǹfààní àti nà yẹ́ dáadáa. Mi ò kí ń láì kí n máa gbẹ̀yìn yẹn lásìkò tó pọ̀ jù. Bí táìmù yẹn ṣe ń pẹ́ yẹn, ń ò láìkí ẹ̀ mọ́. Ẹ má bínú. Ẹ jẹ́ n fi ṣe part two. Kọ́lọ́hún ó dá wa sí, kọ́lọ́hún ó gùn wá lẹ́mìí ju ọ̀la lọ. Ọlọ́run ọba mi nìkan ló lẹ́mìí. Kọ́mọ́ tí ìgbà báyìí kó fún wa lórí ọ̀fẹ́ jọ̀la lọ lágbára Ọlọ́run. Ilé ọ̀nà ò ní lé wa síta, ilé ọ̀nà ò ní lé wa síta, ilé ò ní lé wa síta, ọ̀nà ò ní nà wá wọlé. Ìbànújẹ́ ò ní wẹ̀ ẹ̀dẹ́ yín, kò ní wẹ̀ ẹ̀dẹ́ wa. Wàhálà àti ìdààmú ò ní dé bálé yín. Bàtọ̀ fọ bàtà ìbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin mùmíní àti mùmínà tòdodo, ẹ kó òǹgbẹ o. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ ni yóò síkà lágbára Ọlọ́run. Gbogbo ntí gbogbo orí tá a ti ń lé tọ́ ò tí ì tó nínú oṣù yóò ẹ̀sẹ̀ yìí, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò jogún ẹ̀ fún wa, yóò jẹ́ kó wa ó tó. Gbogbo ntá a ti ń kọ̀ níbi láti gbà yé wá, Ọlọ́run ó wọ ọlá oṣù Ramadan yìí, yóò lè jìnnà sí wa, yóò bá wa kọ́ tẹ̀mítẹ̀mí, kò ní jẹ́ ká rí mọ́. Gbogbo ohun tó ti wá jẹ́ oore látọ̀dọ̀ Ọlọ́run fún wa látẹ̀yìn wá, Ọlọ́run ó wá wọ ọlá oṣù àánú yìí, yóò ṣàánú fún wa, yóò jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fún wa lágbára Ọlọ́run. Mo gbàdúrà fún yín, èmi náà wà nínú àwẹ̀ pẹ̀lú yín lágbára Ọlọ́run. God bless you all. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ti ń wá síbí, ẹ láǹfààní láti ra sticker fún mi. Ẹ láǹfààní, ẹ kàn click lórí dollar button yẹn. Tẹ́ bá ti click lórí ẹ̀, ó máa gbé different prices wá fún yín, máa gbé different prices wá fún yín. Wọ́n pè ní super sticker. Ẹ̀yin náà dẹ̀ lè join membership, ẹ lè join member lórí YouTube mi. Membership náà yóò níye tẹ́ máa san lóṣooṣù. Kò pọ̀ jù fún yín, kò pọ̀ jù fún yín. Ọlọ́run nínú àánú yóò pèsè fáìní gbogbo wa. So àwọn stickers yẹn òun lélẹ́yìí. Ah, irọ́ o, mo fẹ́ wo gbogbo ẹ̀ ní mọ́gbé yẹn wá o. Ok, ₦600 wà ń bẹ̀, ₦150 wà ń bẹ̀, ₦1,000 wà ń bẹ̀, ₦2,000 wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ok, 1,000 tiẹ̀ pọ̀ ń bẹ̀, 2,000 pọ̀ ń bẹ̀, 4,000 wà ń bẹ̀, 4,000 àti 10,000. 10,000 náà ló pọ̀ jù ń bẹ̀. Well, àánú Ọlọ́run àlàyé onífẹ́ nìkan kan wá sílẹ̀ o. Wàhálà àti ìdààmú òní mọ̀nà lè wá. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ah, first time lórí YouTube, ẹ sì join mi báyìí náà. God bless you all. N máa fi èyí ṣe lọ lágbára Ọlọ́run. Aláǹfààní àti ìpàdé lọ́la, kọ́lọ́run ó dá wa síjọ́ la lọ. Ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore. God bless you all. Ńlẹ̀ tìyà kàndàmú rélé mi o. Ilé tìyà akàndàmú rélé mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tìyà akàndàmú rélé mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́.
Àkàndá ló ń dágbére.